Èmi ni mo pa.
Màámi, ṣe ilẹ̀ pa?
New film tí ọmọ mi ṣẹ̀ṣẹ̀ ṣe, ọmọ mi Dé Martins, àfíìsì ọwọ́ ló direct ẹ̀. Ó jẹ́ lọ wò ó. Òun gbọ́ èmi ni mo pa, èmi ni mo pa. Ó ti rò pé ìyá rẹ̀ mo pa yàn. Lọ wo fíìmù yẹn kó mọ ìtumọ̀ ẹ̀. Ẹ gbádùn ẹ̀, ó ti dùn jù.
Ó wà lórí Ògìdán TV.
Wọ́n ló wà lórí Ògìdán TV.
Màámi, ẹ ṣáà lè pa ìta.
Ah, mi ò mọ èèyàn pa.
Ẹ Ọlọ́run tiẹ̀ ní jẹ́ pa.
Ọlọ́run ní jẹ́ àpá ẹ̀, ṣùgbọ́n ní eléyìí.
Màámi kọ́ ló pa. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni wípé sinimá tuntun ó ti ń ṣò lórí Ògìdán TV? Kí ni táìtù ẹ̀? Èmi ni mo pa. Èmi ni mo pa. A movie packaged by Mide Martins and directed by Afeez Abiodun. Ẹ wá sọ tẹnu yín pọ̀ṣẹ́. Ta lẹ pa? Ẹ kọ́ ló pa ta lẹ pa? Okay, Èmi ni Mo Pa is now showing on Ogidan TV. Guys, please go and watch it. Yes o, ẹ̀yin tèmi nílé lóko, orúkọ tèmi ni Mide Martins Abiodun. Mo ní kí n sáré gbé yín débẹ̀ ní nípa sinimá tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí lorúkọ sinimá náà? Kí ni orúkọ sinimá náà? Èmi ni Mo Pa. Èmi ni Mo Pa. Ó wà lórí Ògìdán tó ń gbóná fẹlifẹli. Ẹ jọ̀ọ́, tó yọ lọ, fẹ́ kẹ́ lọ bá mi lò. Ẹ ṣáà mọ̀ yín pé ẹ̀yin náà lè gbárùkù tì í látijọ́ ìlú ìkúlẹ̀ lómi àfẹ́yìn nìkan ni o. Ẹ má dá mi dá lọ́tẹ̀ yìí. Èmi ni Mo Pa. Ó wà lórí Ògìdán TV. N bá ní kí n jó, àmọ́ mi ò mọ jójó, so ẹ ṣáà gbà mí bẹ́ẹ̀ bá ṣàṣe bí iṣẹ́ ti gbọ́. Bóyá jẹ́ nìyẹn, ẹ̀yin tèmi, ṣe ti gbọ́, ẹ lọ bá mi wò, ó wà lórí Ògìdán TV. Thank you, God bless you. Ẹ jẹ́ kémi náà fẹsẹ̀ rajó díẹ̀. Ẹ bá ń lò bẹ́ẹ̀.
Èwo ni kí afọ́ tó ń wọṣẹ́ mi ò ní sùn ni? How could one sleep with this kind of snoring? Ìmọ̀ náà gbé ẹ lọ.
Ndọ́sí ẹ̀mí ni ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi.
Ó yẹ wọlé, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi náà, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi.
Gbé ẹ lọ.
Èmi kọ́ ni mo pa o. Ẹ̀gbọ́n kan tó ń bá mi pọ̀ lèmi ni mo pa.
Ẹ jọ̀ọ́, ṣé mi ni mo wá pa?
Ah, èmi ò mọ̀ ń pa ẹ o.
Ẹ ta ló wá pa? Ó ní láti ṣàlàyé ta ló pa. Gbogbo èèyàn sọ pé èmi mo pa, èmi mo pa, ta ló pa?
Lẹ́mi náà ṣe dé kàbá sí lọ, lèmi ni mo pa mọ́ lèmi kọ́sẹ̀.
Ọ̀gá, ìwọ ló pa nìyẹn.
Ah, ẹ wá, ẹ̀yin èèyàn, tẹ bá fẹ́ mẹ́ni tó pa, bóyá kẹlẹ́ wo èmi ni mo mi dẹ̀ fẹ́ pè tán gọ̀, bóyá kẹ́ wo èmi ni mo pa, bóyá èmi ni mo pa ń gbà yẹn, ó yẹ ṣe tinú, ó yẹ èmi mo pa.
Òkè, ìwọ ló pa.
Èmi mo pa.
Àtijọ́ àti wẹ́ni tó pa. O sì wá jẹ́wọ́ ara báyìí pé ìwọ ló pa.
Èmi ni mo pa. Ó yá, tẹ bá fẹ́ confirm ẹ̀, ẹ lọ sógìdán TV.
Nìṣó ní station.
Ọ̀gbẹ́ni.
You are under arrest.
Ọ̀gbẹ́ni, à ń lọlé ọdún.
Kí ló Kí ló ṣe?
Tẹ bá mi pò ní. Ẹ mọ̀ pé mo ti pa nǹkan.
Mo rò pé fẹ́ kí kìtìkìtì Kìtìkìtì ayé.
Tẹ fẹ́ wá ni. Ẹ má jẹ o, ẹ bá súnmọ́. Ah, ó ń bọ̀ fún jẹ́ o.
O fẹ́ nà producer.
Ó ń yàgẹ̀ o.
O fẹ́ nà producer.
Ó ń bàgẹ̀ jẹ́.
Ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ̀yin olólùfẹ́ Mide Martins àti olólùfẹ́ Afeez Ọwọ́, mo ní kí n sáré rán yín létí ní in case tẹ́ bá ti gbàgbé wípé Èmi Ni Mo Pa, Èmi Ni Mo Pa, ó sì wà lórí Ògìdán TV tó ń gbóná fẹlifẹlifẹli, tó ń gbóná fẹlifẹlifẹli lórí ẹ̀. Please, ẹ jọ̀ọ́, ẹ lọ bá wa wò ó. God bless you. Gbogbo bí tẹ́ fi ń rí owó tẹ́ fi ń support wa, Ọlọ́run á máa fọ̀pọ̀ rọ́pò, iná ò ní wọ́pọ̀ yín, àgbà náà ò ní wọnú àpò yín. Ẹ ṣé gidi gan. Thank you. Ẹ ṣé, àdúpẹ́, àmọ́ lóore. Thank you for supporting us always. Ẹ ṣé o, àdúpẹ́.
Good morning, good afternoon, good evening, anywhere you're watching me.
Ṣé wọ́n tún máa ń sọ
My name is
Continue, jẹ́. Continue.
My name is Kunle Omisore. I'm an actor, a movie producer. We're on the set of Ta Ló Pa.
Ta ló pa kọ́, Èmi Ni Mo Pa.
Èmi Ni Mo Pa. Yeah, we're on this is I'll take it again. So yeah.
Action.
Good morning, good afternoon, good evening, anywhere you are watching me. My name is Kunle Omisore. This is another project from Mide Fumi Martins, titled Èmi Ni Mo Pa. Èmi kọ́ mo pa o. Bóyá Afeez ló pa mi o. Bóyá Òkè Mẹ̀sí ló pa mi o. Bóyá Èkó ló pa mi o. But this is a great story. You will love it. And it's directed by Afeez Abiodun. Showing now on Ogidan TV. You will love it. Don't mind this look. This is what I wear in part of the scene.
This is what we love. This is the look that we love.
Okay, this
You are so amazing. And you did very well in this movie.
Thank you very much.
Thank you so much.